Yín káàbọ̀ sí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. Ohun kan ṣẹlẹ̀ sí mi nígbà kan rí. Mo bá ọmọ mi kan wípé kò tọ́jú ibùsùn rẹ̀ dáradára. Mo bá pè, mo bá sì dúró tì í wípé ó yá, kó o tó di pé o tiẹ̀ wá jẹun lónìí, wàá ṣe gbogbo nǹkan wọ̀nyí, wàá tọ́jú ibùsùn rẹ. Mo wá rí i pé ó ń ṣe làálàá yìí títí ó fi rẹ̀ ẹ́ pẹ̀lú tàánútàánú àti ìkẹ́dùn. Mo bá pè é, mo dì í mọ́, mo ní pé kó lọ wẹ̀ kó sì jẹun. Ìkáàánú yìí gan-an ni ẹ̀kọ́ wa tòní dá lé lórí.
Nítorí náà, farabalẹ̀ lónìí láti gbọ́ ìgbaniníyànjú láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì. Kí a tó padà gbọ́ ẹ̀rí yìí, mo ní àwọn àmọ̀ràn mẹ́ta kan fún ọ. Àkọ́kọ́, pèsè ọkàn rẹ sílẹ̀ láti gbà lọ́wọ́ Ọlọ́run lónìí. Ìkejì, pe àwọn ọ̀rẹ́ rẹ láti jókòó pẹ̀lú rẹ kí àwọn náà lè gbọ́ ọ kí wọ́n sì jẹ́ alábàápín ìbùkún náà. Ìkẹta, pàtàkì jùlọ ni o, wí fún Jésù pé o ṣetán kó lè wọ inú ayé rẹ, torí Jésù ò ní lè wọlé tó o bá fẹ́ ẹ.
Bẹ́ẹ̀ ni, pé Jésù wọnú ayé rẹ lónìí, yóò wọlé, yóò sì gbà ọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ǹjẹ́ ẹ mọ̀, ọ̀rẹ́ mi, arákùnrin, arábìnrin, ọmọbìnrin, ọmọkùnrin mi, ẹ mọ̀, ó fẹ́ dàbí ẹni pé gbogbo èèyàn nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, gbogbo èèyàn náà, wọn ò fẹ́ kí nǹkan kan ó dí wọn lọ́wọ́. Tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn, wọn kò fẹ́ ìdíwọ́. Bí wọ́n bá wo tẹlifíṣàn, wọn kò fẹ́ ìdíwọ́. Bí wọ́n bá tẹ̀ ń fi tẹ́tẹ́ tí wọ́n fàyè wọn ta tẹ́tẹ́, wọn ò fẹ́ ìdíwọ́. Tí wọ́n bá ń ṣe àwọn nǹkan tí wọ́n máa ń ṣe ní gbogbo ìgbà tẹ́lẹ̀ tó jẹ́ pé kò mú èso rere kankan jáde wá sínú ayé wọn, síbẹ̀ wọn ò fẹ́ ìdíwọ́. Tí wọ́n bá dùbúlẹ̀ tí wọ́n sì ń wo adágún omi níbi tí wọ́n rò pé ìwòsàn wọn ti lè dé, síbẹ̀ wọn ò fẹ́ ìdíwọ́ kankan. Ṣùgbọ́n Ọlọ́run láàánú, Ọlọ́run sì nífẹ̀ẹ́, Ọlọ́run dára. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ ò fẹ́ nǹkan kan láti dí ọ lọ́wọ́, Olúwa yóò wá sí ọ̀nà ayé rẹ. Nítorí pé ó mọ̀ wípé bí òun ò bá sẹ́bùrù kó wá sọ́nà ayé rẹ, ohun rere kan kò lè wá. Tó o bá ń lọ, tó ń lọ, tó ń lọ lọ́nà tó mọ́ ń lọ tẹ́lẹ̀, ó mọ̀ wípé nǹkan rere kan kò lè wá. Torí náà ó wá láti sẹ́bùrù ọ̀nà rẹ. Àkókò yìí, ìpàdé yìí, ìpéjọpọ̀ níní ipá yìí, ó wà fún kí Ọlọ́run kó dá sí ọ̀ràn ayé rẹ wípé ohun gbogbo tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá, ohun gbogbo yẹ pátápátá yìí Olúwa yóò dá sí i. Ọdún tuntun yìí yóò sì jẹ́ ọdún ìgbé ayé ọ̀tun. Nígbà náà wàá wá bojú wẹ̀yìn, wàá wá wo gbogbo àwọn ohun àtẹ̀yìnwá, ìkáàrí àtẹ̀yìnwá, ìkábàámọ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ ó ti lọ. Ìdíwọ́, ẹnìkan kó sọ wípé ìdíwọ́. Nítorí náà Jésù Kristi sọ fún un wípé dìde. Kò tí ì gbọ́ ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ rí, gbé àkéte rẹ. Kò tí ì gbọ́ ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ rí, kí o sì bẹ̀rẹ̀ sí máa rìn. Kò tí ì sọ pé kí n dìde, kí n gbé àkéte mi, kí n gbé àkéte mi, kí n sì máa rìn. N ò tí ì ṣe léyìí tẹ́lẹ̀ rí fún odidi ọdún 38. N tó ò tí ì ṣe lọ́dún 38, ọdún 29, ọdún 38, ohun gbogbo tó tí ì lè ṣe ní gbogbo ọdún wọ̀nyí tẹ́lẹ̀, òní ni ọjọ́ ìbẹ̀rẹ̀. Wàá dìde, wàá gbé ìpèníjà yẹn, wàá gba ìpèníjà náà, wàá rìn. Mo ní wàá rìn. Wò ó kò sì kíyèsí. Ẹ wò Jòhánù orí 5 ni ní ẹsẹ̀ 9, Jòhánù orí 5 ẹsẹ̀ 9, lọ́gán a sì mú ọkùnrin náà lára dá. Lọ́gán ìdíwọ́ yìí ó dá dúró, ó fi òpin sí ìṣòro ọdún 38. Ó gbé àkéte rẹ̀, ó sì rìn dúró. Ẹ̀rí nígbà tí Jésù sọ wípé ìbádàbí ẹni pé kò ṣeé ṣe pé a lè ṣe léyìí, kí n dìde, mi ò lè dìde, gbé àkéte rẹ, rárá n kò lè ṣe é, rìn, n kò lè ṣe é. Má sọ wípé n kò lè ṣe é, nítorí pé ọjọ́ ọ̀tun, ilé ọjọ́ ọ̀tun ti mọ́. Ohun tó ò lè ṣe látẹ̀yìnwá, nígbà tó bá gbọ́ pé Jésù sọ pé dìde nísinsìnyí, ó ní wo ara rẹ, wo àtẹ̀yìnwá, wo ọdún 38, wo pé ò ní ẹnikẹ́ni tó lè ràn lọ́wọ́, wo ìka rẹ̀ ti nú. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, agbára tẹ̀lé ọ̀rọ̀ náà. Nígbà tó sọ pé yí padà, má sọ pé n ò lè yí padà, dúró. Nígbà tí Jésù bá sọ̀rọ̀, agbára ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Nígbà tó sọ wípé ríran, má sọ wípé n kò lè ríran. Nígbà tí Jésù sọ̀rọ̀, agbára ó ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, ó wípé dìde. Wọ́n dì mú mi níwádìí ọ̀mú níbẹ̀ yẹn.
Kò gbọ́n jìgìjìgì kó fà sókè, ìní wá gbọ̀n jìgìjìgì mi tó dúró yẹn. Ọ̀rọ̀ náà bọ̀ láti ọ̀run sọ́dọ̀ rẹ. Bí ọ̀rọ̀ náà sì dọ́dọ̀ rẹ, agbára yóò ti ọ̀rọ̀ náà lẹ́yìn. Ó sọ pé gbé àkéte rẹ. Ẹ̀ẹ́n, sóun fi mí ṣe ni, sóun fi bá mi ṣàwàdà ni. Àwọn èèyàn lọ́mọ ń gbé mi ní bá mi gbé àkéte mi, n lè gbé fúnra mi. Kò sọ bẹ́ẹ̀. Nígbà tó bá sọ̀ sínú ayé rẹ, agbára láti ṣe nǹkan tó sọ yẹn yóò tẹ̀lé. Nígbà tí ó wí pé lọ ṣàṣeyọrí, ẹ̀yìn tí ìṣàṣeyege nínú ìdánwò kan tátẹ̀yìnwá lọ báyìí, lọ ṣàṣeyọrí, lọ jẹ́ aláṣeyọrí. Wọ́n sọ pé Olúwa, èmi kò tí ì ṣẹlẹ̀ rí, mo ti gbìyànjú gbìyànjú gbogbo ipá mi, kò ṣẹlẹ̀ rí. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nígbà tó sọ pé lọ kó jẹ́ aláṣeyọrí, wàá wá kúrò nínú ìpéjọpọ̀ yìí, wàá sọ pé Olúwa, mo dúpẹ́. Ohun àkọ́kọ́ tó sì máa gbé ọwọ́ rẹ lé láti ṣe, wàá ṣàṣeyọrí. Nítorí náà ó wí pé gbé àkéte rẹ, ó sì gbé àkéte rẹ̀, ó sì rìn. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí í ṣe tó o tí ì ṣe fún odidi ọdún 38, á dàbí ohun àjèjì sí ọ. Á dàbí ẹni wípé sóòótọ́ ni bí? Ṣé mo rálàá ni? Ṣé mo lè pa nǹkan yìí mọ́? Ṣé mo lè dúró sínú rẹ̀? Ṣé Ọlọ́run bẹ́ẹ̀ sọ̀rọ̀ lálẹ́ yìí? Ó wí pé ìyípadà, ìsọdọ̀tun ó ń bọ̀ wá sínú ayé rẹ nígbà tó bá bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó ò tí ì ṣe látẹ̀yìnwá fún ọdún 10, fún 20 ọdún, fún 30 ọdún, fún ọdún 38, yóò dàbí ohun àjèjì sí ọ, ṣùgbọ́n kò sí nǹkan tó ṣàjèjì. Jésù yóò tì ọ́ lẹ́yìn. Ọmọ, nígbà tí ọmọ bá bẹ̀rẹ̀ sí fẹ́ rìn fúngbà àkọ́kọ́, ọmọ yẹn á dìde dúró, ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí rìn, á ṣubú, á tún ṣubú, nítorí wípé ó ń ṣe pẹ̀lú ìdánú agbára rẹ̀, pẹ̀lú ipá ara rẹ̀, pẹ̀lú okun ara rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù sọ fún ọkùnrin yìí, ẹni tí ò tí ì rìn fún odidi ọdún 38, iṣẹ́ ìyanu dẹ̀ wá sínú ayé rẹ̀, ó dìde, ó bẹ̀rẹ̀ sí rìn láìsí ṣíṣubú. Wàá rìn, ò ní ṣubú. Wàá rìn, ò ní dákú. Gbogbo tó sì dàbí ẹni pé kò ṣeé ṣe lójijì yóò di tó ṣeé ṣe nínú ayé rẹ.
Àmín.
Àmín.
Ìkáàánú Olúwa mà lágbára púpọ̀ o. Àfi bí ìgbà tí ọ̀daràn kan bá rí ìdáríjì gbà látọwọ́ ààrẹ, ẹni tá a ti dájọ́ ọkú fún o, tó yẹ ká yẹgi fún, tí ààrẹ wá wípé máa lọ lálàáfíà, ìdùnnú rẹ̀ yóò ti pọ̀ tó. Irú ìdáríjì bẹ́ẹ̀ ló wà fún ọ lónìí.
Ṣé o ti ṣetán láti fayé rẹ fún Jésù? Ṣé o ti ṣetán láti gba Jésù wọ inú ayé rẹ? Darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí nínú àdúrà.
Jẹ́ kí n gbàdúrà fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo èèyàn, ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́ àti àgbà. Mo dúpẹ́ nítorí ẹnì kọ̀ọ̀kan. Mo gbàdúrà, Olúwa, wípé kẹ́ ẹ fi oore ọ̀fẹ́ yín àti iṣẹ́ ìyanu wá yín sẹ́bùrú ọ̀nà wọn lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ojú rere tí kò ṣeé fẹnusọ yóò wá sọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan. Ẹ ó ìdáríjì yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá. Ẹ ṣe ìlérí wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà nísinsìnyí nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú ọkọ wọn, gbogbo àìṣedéédéé wọn, ẹ parẹ́ lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ire yín yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti yí wọn padà, ẹ ti sọ wọ́n dọ̀tun, àti pé láti ìsinsìnyí lọ, nǹkan kò ní rí bákan náà mọ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ẹnu rẹ. Na ọwọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, nítorí pé ẹ jẹ́ Ọlọ́run tó fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀ lọ́kùnrin lóbìnrin olúkúlùkù tẹ́ ẹ ti dáàmú wá ń béèrè, Olúwa, pé lálẹ́ yìí ẹ ó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré ni tàbó tóbi, bó jẹ́ kò gbóògùn Tàbí ó jẹ́ ní tó ṣe é fóògùn lò, tó ṣe é fóògùn yanjú. Mo gbàdúrà pé nítorí pé níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀, ìfarahàn agbára, ìfarahàn agbára ìwòsàn, ìfarahàn agbára ìdáǹdè, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ayọ̀ ìwòsàn yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu, ayọ̀ ìdáǹdè fún olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan ní pàtó lórúkọ Jésù. Ohunkóhun tó bá nílò àtúnṣe, tún wọn ṣe. Ohunkóhun tó bá nílò ìmúpadàbọ̀sípò, ìfọwọ́kàn wọ́n. Ó ní ibikíbi tó bá ń fa ìrora, ẹ mú gbogbo ìrora náà kúrò. Àìsàn níhìn náà ó nípa kíni orúkọ tó wù ká àìsàn yẹn kó máa jẹ́, bóyá ó ti pẹ́ tàbọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo gbàdúrà pé nísinsìnyí ẹ fọwọ́ kàn wọ́n, ká ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Fún ẹnìkọ̀ọ̀kan, fún olúkúlùkù, ẹ fìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fìdí ìmúláradá náà múlẹ̀. Olúwa, dúpẹ́ torí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Olúwa ti ṣe é.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ wípé ẹ̀yin ará àti ọ̀rẹ́ ẹ jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀. Bákan náà la ń sọ fún yín wípé ẹ darapọ̀ pẹ̀lú wa lóòrèkóòrè, ní pàtàkì jùlọ nínú fọ́nrán ayélujára wa yìí, www.dclm.org/connect. Ẹ lè rí àwọn ohun èròjà tí ń gbéni ró. Bákan náà la sì ń sọ fún yín pé àkọlé kan yín nígbà gbogbo, ẹ jẹ́ kó jẹ́ èyí tó jẹ́ láti dé ọ̀run. Ẹ sì lè ṣe eléyìí nípa dídarapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́ láti mọ bí a ti ń tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run, bí a ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run àti bí a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ìgbàgbọ́ lè máa dìde kó sì máa dàgbàsókè nínú ayé yín. A fẹ́ fi àkókò yìí sọ fún yín bákan náà wípé GCK míì, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì, ó ń bọ̀ lọ́nà. Ẹ kú ojú lọ́nà bí ìsọjí kárí ayé yìí ṣe máa máa wá sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ olùkópa, ó dá mi lójú pé ọba ọ̀run á bùkún fún yín. Ẹ ṣé púpọ̀.